Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òde, a kí wa pé wa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyè ọpẹ́ máa fi máa yọ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa pín ètò wa, mo lè kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa tẹ like náà àti ẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀. Mo mọ̀ ọ́ lóore o, mo appreciate yín. Ọlọ́run tó láyé tó lọ́run á bá mi dúpẹ́ ní ọwọ́ yín. Ọlọ́run ò ní ṣẹ̀yìn náà ní ẹ̀yìn nìkan. Ẹ wo la mú ẹ fún wa ní ọjọ́ títí òní. Ó ga ọ, àfìgbà tó gẹ̀ẹ́tì wa ṣá, àwa náà la máa pè. Oníkálukú ló máa yọra ẹ̀ síbẹ̀ pé ló máa yọra ẹ̀ pé mi ò sínú wọn o, bọ́ àwa, because èèyàn kan kì í dá wa dé àwa, because gbogbo wa òun la jìn sínú kínní. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ Yorùbá ní mí, Yorùbá nìran mi, ó ló jẹ́ wá lógún lórí ìkànnì yìí. Báwo ló ń ṣe kó wa lẹ́rú? Báwo la ṣe dà bá ṣe dà yìí? Báwo la ṣe débẹ̀? Ọ̀nà wo la lè gbà gan láti kóra wa jáde? Kó yé wa bọ́ ó yé Ọlọ́run. A ń gbìyànjú bẹ́ẹ̀ ni, tá a bá ń kanlẹ̀kùn náà, mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ìyanu máa ṣẹlẹ̀. Àwa ò tí ì mú àmọ́ date, bọ́ Ọlọ́run ló mọ date, bọ́ à ní yé láti máa kanlẹ̀kùn. Ìgbìyànjú lẹ̀dá ń gbà. Ìyá mi àti bàbá mi ò lè jí lọ́jọ́ kan náà kó wá sọ wípé ó ti wà ní yunifásitì, kò possible. Àti ibìkan débìkan ni. Kọ́mọ tó bẹ̀rẹ̀ láti máa rìn gan, á gbégbèsè ó lóríṣiríṣi, á kọ́kọ́ kúrò, á fà, á ṣe gbogbo ẹ̀, á bá nǹkan dúró. It's not easy. A bá rí àwọn ìlú kan náà wà nínú UK yìí, Wales tán ìfẹ́ kúrò láti ìgbà wo, ọ̀n tí wọ́n ìwà lẹ́nu ẹ̀ náà ni ọ̀n tí torí ẹ̀ sọ wípé no, àwọn ò ṣe mọ́. Àìmọye àwọn tán pọ̀ bẹ́ẹ̀ yẹn, bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀rọ̀ wa kò ní di ìbànújẹ́. Ẹ a tún ní ká lọ tójú bọ àwọn nǹkan kan lọ́jọ́ títí òní ni àlọ́ ti gẹ̀ẹ́tì wá sẹ̀, àwa tí wàá padà wá ń gẹ̀ẹ́tì ara wa bọ̀ kó tó di wípé a wọnú agbami ètò lọ. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ìbẹ́ ṣe ń kí mi pé mo pé ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí. Oh my God, gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, eléyìí ó gbomijé lójú èèyàn díẹ̀ bọ̀. Warm up la fẹ́ fi ṣe, exercise la fẹ́ fi ṣe ká tó wọnú agbami ètò wa gangan. Ìwọ tó bá bá wa bẹ̀rẹ̀, tó bá wo ibi tó parí sí, ó ti miss a lot o. Ó kàn lè wo kán kó ní ẹ̀hẹ̀n, and then no, calm down, mommy, calm down, daddy, calm down. Ẹ jẹ́ ká calm down, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gba ilé ìwọlé. Ó ṣe ní láàánú, but kí la fẹ́ ṣe sí? Gbogbo ayé pátápátá ló ti ṣẹlẹ̀, but àwọn kan ti rí, kan ti ń rí ìkápá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ó wà lọ́dọ̀ wọn bóyá bíi 50%, but níròsìn most ìlú òyìnbó ti wà bóyá bíi 1%, 2%, because àwọn dúró lórí òfin. Òfin gangan làwọn fi ṣe Ọlọ́run. Justice wà. Mo mọ̀ pé gbogbo làkọjá yìí náà, àwọn òyìnbó ti là kọjá, but mo mọ̀ pé àwa náà máa débẹ̀. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní sí pẹ̀lú òkú ẹ̀. Ó lè má wàá jẹ́nu nínú ìgbà tiwa yìí o, ó bọ̀ a mọ̀ wípé a ti fẹ́ẹ̀ débẹ̀. Àwọn ètò kan wà tá à ń ṣe lórí ìkànnì, àwọn nǹkan kan, videos kan wà lọ́tùn lósì. Bóyá àwọn ẹlòmíín lè máa wò wípé àwọn eléyìí ń takò nǹkan kan ni. No, ojo ní wá àbẹ́yàn kankan ṣọ̀tá. Ẹni jírí lè jí ń pa. Mo kí gbogbo mùsùlùmí pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí kìrìsìtẹ́nì pé God bless you. Mo tún wá kí oníṣẹ̀ṣe náà wípé àgbò àtọ̀ o, àsúre ìwòrìwò fún. Mo kí gbogbo àwa free thinker pátápátá wípé àní ṣìwé, àní ṣìsọ, àní ṣìlẹ̀tẹ̀. Ń dẹ̀ kí gbogbo ẹni tó sọ wípé òun tàwákálítù, òun bọ́ lọ́hùn ọba dúró ni, òun tiẹ̀ tàwákálítù ni, òun ò ṣẹbọ, òun ò ṣe nǹkan kan, òun ṣàwà bẹ́ẹ̀. Nínú gbogbo nǹkan tí mo sọ, ó yẹ kẹ́ lè figure out apá ibi tèmi dúró síbẹ̀. Ó yẹ kẹ́ lè nínú àwọn tí máa ń sọ̀rọ̀ mi yẹn, ẹ̀ tí máa ṣe prayer yẹn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ lè figure it out pé ibi torí ẹ̀ ojú ní mímì báyọ̀ ọkàn ṣọ̀tá. In short, ṣẹ́rẹ́ tí mo wá dúró lé lórí yẹn, ó kọ́ mi ní way of life, òun ni mo dúró lé lórí. Ó kọ́ mi ní báwo ni màá ṣe nífẹ̀ẹ́ ẹni tí ò bá mi ṣe nǹkan tí mo nígbàgbọ́ lé lórí. Ó bá mi ní ìfẹ́ wípé ìgbésí ayé tiẹ̀ àti ìgbésí ayé tèmi, mi gbọ́dọ̀ ní ẹ́ lára.
Ó kọ́ mi ní wípé ò bá àjọmọ ìyá mi kò sọ wípé o ò ṣe nǹkan kan, mò ń láti ní ìfẹ́ ẹ. Mo kọ́ mi wípé bí n bá ṣe ń rore rò ara mi náà ni kí n ṣe máa rò. I so too much loved what I choose to be. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ mi ò bá yàn ọkàn ṣọ̀tá wà láì tara ẹ̀ sọ́wọ́n mi láì làzílà wà. Mi ò bá yàn ọkàn ṣọ̀tá torí ẹ má rí mi kẹ mo gbọ́ àwọn mo ń fọwọ́ sọ̀yà sẹ́ wàá rí àwọn mùsùlùmí títí bí mo ń sọ̀rọ̀ yìí. Àní mo ní wọn lọ́mọ, mo ní wọn ní gbogbo àyíká mi. Mi ò tún wá ní àwọn ní kìí àwọn súnà gangan ní tó dára mi jáde tán dẹ̀ ìwà ń bẹ̀ á nira wa lára oníkálukú. Èmi ni wàá tún iṣẹ́ ti kírun ṣe ti ṣe kinní kan ṣe ti oníkálukú, because nǹkan tèmi nígbàgbọ́ lórí ẹ̀ ó ti ní mi ò gbọ́dọ̀, àyàfi tó wá jẹ́ àwọn náà wá ní àwọn fẹ́ ní èmi lára, because èmi ò ní ní yín lára. Nǹkan tèmi nígbàgbọ́ lé lórí, mi ò gbọ́dọ̀ ní èèyàn kan lára. Òun ni mi ò gbọ́dọ̀ ro wípé ìwọ ò lè rọrùn wọ̀, because mi ń ṣe Ọlọ́run, mi ò gbọ́dọ̀ dájọ́ anybody. Ó wá kù sọ́wọ́ ẹnì ṣe rí pé free lèmi wà, ṣe rí pé mo yan fanda torí ẹ gbogbo èèyàn pátápátá òun ni tèmi, òun lèmi, èyí tèmi yàn mi ẹ̀hẹ́n. Torí ẹ Ọlọ́run á ṣe dáadáa fún wa. God bless you. Now ẹ jẹ́ ká gba bíbá ìwọlé.
Àwọn ni ó yá, kúnlẹ̀ síbẹ̀ yẹn. Mo ń wọlé, ọ̀ràn mi ṣẹ́, mo wọlé, mo jáde. Ìgbà tí mo máa wọlé, ara mi kọ́ kíní iná kan tán ṣe, kíní yẹn wá jábọ́. Ló bá sọ pé ó ti bàjẹ́, ó yá, bọ́ṣọ ẹ sílẹ̀, kó kúnlẹ̀ síbẹ̀ yẹn, kó káwọ́ ẹ sókè. Mo dẹ̀ ti gúnyàn, mo dẹ̀ bọ́ṣọ, because tọ́bọ̀ máa nà mí lé náà, bọ́ṣọ máa ní kí n bọ́ṣọ nìyẹn. So mo dẹ̀ bọ́ṣọ. Àwọn ni ó yá, kúnlẹ̀ síbẹ̀ yẹn. Mo kúnlẹ̀ síbẹ̀. Wọ́n wọlé, wọ́n jáde, wọ́n jáde, wọ́n wọlé padà. Àwọn ni ó yá, sùn síbẹ̀ yẹn. Next thing tí mo rí ni pé wọ́n yọ àdá, wọ́n yọ ọ̀bẹ, wọ́n wá yọ nǹkan kan tán so aṣọ red mọ́ bọ́ ojú mi náà ṣe ń so aṣọ red mọ́ nǹkan kan yẹn.
Eh?
Wọ́n wá kó sórí bed. Wọ́n ní sórí tó bá dún pém, wọ́n wá loud music, ibi tí mo máa pa ẹ́ sí nìyẹn tí ò dẹ̀ sẹ́ni tó máa béèrè lọ́wọ́ mi. Wọ́n wá ní pé ṣó máa ranjú kalẹ̀ ni àbí kí n bo ojú ẹ̀? Wọ́n ní mi mọ nǹkan tí, because I'm just stammerer. I don't know what to say, I don't know what to do, I don't know what's about to do, but my mind keep telling me but this is what you want to do to me. Ẹ̀rù ń bà mí, but the only thing I'm just praying is kí má ní ìṣá máa pa mí, kí má ní ìṣá máa pa mí. Wọ́n ṣáà ní okay, àwọn máa bójú mi. No, kó tó di pé wọ́n ní àwọn máa bójú mi, wọ́n sọ fún mi pé ṣé kí n bójú ẹ̀ àbí kò wá báyìí? Mo ní mi mọ ìtẹ́ bá ti sọ ni, ẹ ṣáàjọ, ẹ má pa mí. Wọ́n ní ẹ̀ tí n bá máa pa ẹ̀, kò tí ì yá mi lè déédéé pa ẹ̀, ní tó máa fẹ́ ṣe mí lówó ni wàá ṣe, but kí n tó sọ ẹ́ dowó, màá kọ́kọ́ ṣe n tó wù mí lára ẹ̀ náà.
Your father.
Yes. The next thing tí mo máa rí, bó ṣe gorí mi nìyẹn. Wọ́n gorí mi, wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe tán. Èsì tó kàn wá jáde lẹ́nu wọn pẹ̀lẹ́ pé mo dà sí ẹ lára. Mo rí as pé normal thing, but kò sí feeling bàbá àti ọmọ láàrin mi àti wọn. After that, he said, tí wọ́n bá bí ẹ dá, tó bá sọ fún ẹ̀dá alààyè kan, ó máa kú ni. Ó yá, wọṣọ ẹ̀. Ó dẹ̀ wọṣọ. Ó gbé mi lọ pharmacy, wọ́n ra oògùn fún mi bẹ́ẹ̀. Wọ́n fún mi ní owó mọ́tò tó kéré jù. Mo délé, mo tọrọ owó tí mo fi délé ni. Mo délé, owó tí mo ní kó lọ gbà á dà? Mo ní wọn ò fún mi. Àwọn ṣáà képe mọ́lẹ̀. Ìgbà tó yá, after like àti wọ school bọ̀, ó kù díẹ̀ tá fẹ́ wọ school, bó ṣe tún wá lóru nìyẹn. Wọ́n wá mú handkerchief kan wá, wọ́n ní kí lọ bá wọn fọ̀. Àbúrò bàbá mi kan wá sọ pé kí ló tẹ́ máa ní kó lọ bá wọn fọ̀ handkerchief lóru? Grandma mi wá sọ pé àṣebóun ló bí nǹkan ẹ̀, bó ní kó lọ fọ̀ handkerchief ni, kò ṣáà ní kó lọ pa á. Ó jẹ́ kó lọ fọ̀ handkerchief yẹn fún un, because jẹ́ nǹkan tó yẹ pé ó like wàhálà. Mo lọ fọ̀ handkerchief. Ibi tí mo ti ń fọ̀ handkerchief lẹ́ǹkùlé, ibẹ̀ yẹn dẹ̀ jẹ́ woro, ó máa ń dá. Bó ṣe tún wá bá mi bẹ́ẹ̀ nìyẹn. He did the same thing again.
Níta.
Ṣùgbọ́n kò sẹ́ni tí mo fẹ́ sọ fún tó fẹ́ gbà mí gbọ́. Kò sẹ́ni tí mo fẹ́ sọ fún pé nǹkan tí ẹni yìí ṣe fún mi ni. But unfortunately, tenant wa kan wá kọjá. Ó bá mi bẹ́ẹ̀, ó bá méjì bẹ́ẹ̀. Bó ṣe dìde nìyẹn. Ìdìde tó máa dìde, wọ́n tún gbá mi létí ni pé àwọn ń bá mi wí. Wọlé. Kí n tó wọlé, wọ́n ní tó bá ti bí mi dá, kí n sọ nǹkan kan, àwọn á pa gbogbo àwọn tó wà nílé yẹn, àwọn á dẹ̀ pa mí. Ṣé mo mọ̀ pé nǹkan táwọn lè ṣe ni? Mo lọ ké, mo wọlé, mo ṣáà ń bá rìn àjò mi lọ. Mo ń bá lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wá dọjọ́ kan, àbúrò bàbá mi ó ń sọ̀rọ̀. Bó ṣe ń sọ̀rọ̀, wọ́n á ní, kí ló dé tó jẹ́ àtijọ́ tán ti ṣe nǹkan yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn nínú gbogbo nǹkan tí mo ṣe láyé mi. Àtọjọ́ yẹn ní ìrìn àjò ayé mi gangan gangan ti bẹ̀rẹ̀ sí ní dàrú. Tí mi mọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́. Up till now.
Ẹni tó ń ṣe interview fún yàn àtẹni tó ń ṣe interview fún, ṣe rí tí gbogbo wọn bú sẹ́kún, ṣe rí tí gbogbo wọn tán tán, wọ́n láti stop ẹ̀ ń bẹ̀ ní ọ̀ lè continue. Wá jẹ́ kí n wò ó náà, ṣá continue ṣá, let me see. Courage gan ni ló ní láti lè wá síta, láti lè wá sọ, torí pé kí ni, àwọn ẹlòmíì gan máa mọ, wọ́n máa mọ ohun ẹ̀hán ẹni tó bá mọ ẹni tó jẹ́ bọ́n ṣe yìí. Ó kọjá bẹ́ẹ̀, àfi kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ̀rí ilé ayé bí bàbá tó bí nìyẹn, bàbá tó mélòó mélòó bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà nìkan náà wà náà nìyẹn. Ó ní ìyàwó ẹ̀ ti fi ẹ́ sílẹ̀, ọmọ obìnrin mẹ́ta òun lẹjọ́ ń sùn sórí room and parlour lẹ́ní or something. Ó ṣàrò gbogbo ẹjọ́ yẹn, ẹjọ́ yẹn wà ṣe kí n tó yẹ pé ẹni tó ń béèrè lọ́wọ́ ẹ̀ gan, ó ní pẹ̀lú nǹkan tó sọ yìí, because at the end of the day, èyí tó jẹ́ gbọ́n yẹn sọ pé bàbá òun bá òun, ó ń bá òun lájọṣepọ̀, ọ̀dọ̀ ẹni tó wá mú un lọ báyìí pé kó máa gbé lọ́dọ̀ ẹ̀, kó máa bá a ṣe nǹkan ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó dàbí pé ọmọ yẹn wá padà wá sọ fún ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀. At the end of the day, wọ́n ṣàfọlọ́pàá ló mú bàbá. Ọlọ́pàá yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé nínú interview tó ń ṣe fún ẹ yìí, ọ̀rọ̀ tó ń tí wọ́n gan, ẹjọ́ tó rò kalẹ̀, báwo ló ṣe sound létí ẹ̀? Báwo ló ṣe sound létí ẹ̀? Ipò olóbìnrin mẹ́ta, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀dẹ̀ wá tó wá bóyá ó ní room and parlour or two beds, ẹ̀jẹ̀ wá ń bóbìnrin sùn lórí bẹ́ẹ̀dì, ó wá ń bóbìnrin sùn lórí oníwọ̀ pásítọ̀, oníwọ̀ pásítọ̀. Ọ̀rọ̀ ilé ayé, àfi kí Ọlọ́run kó ṣàánú, àfi kí Ọlọ́run kó ṣàánú. Ó ẹjọ́ tó wà níwájú ìjọba gan tàbí ẹjọ́ tó wà níwájú Ọlọ́run gan, ó jẹjọ́ onísìgá lọ. Bẹ́ẹ̀ náà lẹ́jọ́ tó wà ní ẹ̀kọ́ wo gan ló fẹ́ lọ kọ́? Wọ́n kàn máa ń gbogbo wọn ṣàmáa dá síbì kan, èyí tó bá lè fi rọ́pò nǹkan kan yẹn ní station tó fẹ́ mú wọn lọ ní. Ọ̀rọ̀ ìlú yẹn ti dojúrú, ó ti dẹsẹ̀ rú, kò sí justice, kò sí justice, àfi kọ́lọ́run kó ṣàánú wa. Ah, bọ̀ ìta gbé wá lọ́jọ́ títí òní, it is well, kọ́lọ́run kó ṣàánú fún wa ni. A ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin ní agbára lọ́wọ́ Ọlọ́run, lágbára àwọn abiyamọ tó ní ilé ayé tó ní ọ̀run. Ọlọ́run á jẹ́ kí ó rí ojútùú sí ọ̀rọ̀ ilé ayé ara ẹ̀. Ó ti sọ síta náà sìn iná, mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú àdúrà lọ́dọ̀ àwọn abiyamọ lóríṣiríṣi níbikíbi tó bá wà. Afẹ́fẹ́ ìtúsílẹ̀, afẹ́fẹ́ ìtúsílẹ̀ ó máa fẹ́ lù, torí afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má kan igi oko lára. Ọlọ́run á wọlá ọkùnrin, obìnrin tó máa gbọ́ program yìí, táwọn náà máa ṣe àmín, afẹ́fẹ́ ìtúsílẹ̀ á bá ọmọ náà, torí ọmọ ló jẹ́, òun náà dẹ̀ tún máa jẹ́ ìyá èèyàn kan. Àìmọye nǹkan tó lè fà sí nínú ọpọlọ, nínú gbogbo nǹkan ló lè fi fà. Ìbọn náà ló sọ yẹn pé ó ti ní àkóbá tó kó bá òun. Ó tún wá jẹ́ pé ìgbà tó jẹ́ pé ó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì kó tó di pé gbogbo irú bully yẹn, irú gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ibo la fi ìbẹ̀rù Ọlọ́run tá à ń sọ gangan, ibo la fi sí? Ẹ́ ibo la bára wa, ibo la ti bẹ̀rẹ̀? Èyí tá a fẹ́ gbé wá lálẹ́ yìí, ìṣọ́ọ̀kì eléyìí gangan ló yẹ kán máa pè ní ìṣọ́ọ̀kì. Ẹ farabalẹ̀ kẹ́ máa bá mi ká lọ. Now, ẹ jẹ́ ká gba bíbá ìwọlé. God bless you.
Ẹ ní sọ̀rọ̀ ń sìn yóò bí ọ̀. Pásítọ̀ Ezekiel mú fún last one ni, tí ó bá ṣọ́ra àfojúbalẹ̀ ẹjọ́. Tó bá yẹ pé ẹ̀yin Kírísítẹ́nì ẹni bí èèyàn ní, tẹ́nìkan bá ń bú ànábì, ẹ máa wòran ní àárín yín. Tẹ́nìkan bá bú ànábì nínú yín, ẹ máa wòran, ẹni sọ̀rọ̀. Táwọn bá wá sọ̀rọ̀ ẹ̀sìn tiwa, ẹ máa pariwo, ẹ fẹ́ dogun ẹ̀ sílẹ̀, ẹ fẹ́ dẹ́jẹ́ ẹ̀ sílẹ̀. Eléyìí tó ń bú ànábì, tó lànàbì rape obìnrin, ṣó lè proof ẹ̀ ní court? Tó lànàbì jalè, ṣó lè proof ẹ̀ jáde? Èwo làwa sọ sànàbì yìí sá? Èwo làwa sọ sí ànábì sá tẹ́yìn pè ní Jésù nínú wa? Ẹ̀yin nìkan náà ni mùsùlùmí ló bọ̀tà tó bu Jésù. Ẹ sọ̀rọ̀, ẹ wá ń pariwo àfáà lẹ́gbàá káàkiri. Ẹ̀yin ní òfò, Ọlọ́run lànà gbogbo yín ni. Ẹ kú sí di Christianity yín kẹlẹ́ wọná mú túbì gọ́ ìsìnkú, ẹ bínú kẹ kú. Ọkọ Alájà Kaula, ọkọ wọn tí wọ́n fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó pè mí, wọ́n làwọn sọ fún Alájà Kaula pé àfáà lè gba right, táfà lè gba right, ó sọ right.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí ṣe rí nǹkan tí a fẹ́ wò yìí. Báwo la ṣe bára wa níbí bá, àti pé ọ̀nà wo la máa gbà láti lè máa bọ́? Àmọ́ pé díẹ̀ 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 náà ni kò yé yín, but lórí díẹ̀ díẹ̀ yẹn náà, táwọn kọ̀ọ̀kan tán bá gbọ́, wọ́n lè máa mọ̀ wípé àwọn tó ń sọ̀rọ̀ yìí is not pé bóyá a fi ń ṣe tara, a fi ń ṣe lára. No, a kàn fẹ́ jẹ́ ká mọ̀ wípé wọ́n ti get wa. Ẹni tó bá get ni kò sọ, èmi ń sìn ọ̀ get èmi o. Ẹ wọ́n get mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, yes, because irú nǹkan tí máa yìí tó ń sọ, èmi gan máa sọ èyí tó ju bẹ́ẹ̀ lọ láwọn ìgbà kan rí, ìgbà kan rí, ìgbà kan rí ni mi ò mọ̀dọ̀ rẹ bàbá, but nígbà kan rí, èmi náà máa sọ èyí tó, yes, mo ti sọ dáadáa, màá sọ èyí tó ju yẹn lọ gan, màá tún fomi lò ó wípé nǹkan tí mò ń sọ òun gangan gan òun ló wá, òun gangan gan òun ló dáa. But tí ẹ bá wo àwọn nǹkan tí mo fẹ́ gbé wá lẹ́yìn eléyìí, ẹ lè enjoy nǹkan tí a fẹ́ sọ ní alẹ́. But ẹ jẹ́ kí n forward ẹ̀ díẹ̀ síwájú náà ká gbọ́, because ó níbì kankan tá à ń lọ ńbẹ̀, but mi ò ní fẹ́ jẹ́ káyè yẹn kó gbà wá láyè púpọ̀ jù. Ó níbì kan tí mo fẹ́ ká dì mú ńbẹ̀ kí n tó gbé àwọn videos mi wá. Ẹ ṣé.
Ọmọ kérúbù lòun, ẹ̀yin ìjọ kérúbù Séráfù Sẹ̀lẹ̀ iṣẹ́ ẹ̀ ní pé ẹ̀yin Christian tó kù ẹ̀ ní pé ẹ kọ́ lọ ẹ̀yìn to order. Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ẹni tí ó mọ̀ rí abakanu o. Now mo sọ̀rọ̀ ń sìn, gbogbo ẹ̀yin Christian fò bọ́tà ń gbarata, àtẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ̀ gbádùn. Ẹ lè rí mùsùlùmí kan kó bú ànábì Ìsá o, kò sí mùsùlùmí. Ìjọ mo ti ń sọ̀rọ̀ sí mo bá ànábì Ìsá àtúgbà lánàbì wa. Ta ló bú Jésù nu wa? Kí ni mo sọ ń jò ní ìtẹ́gbárata? Ẹ́ kí ni mo ti sọ tẹ́gbárata tẹ fò bọ́ta? Ẹnìkan ní tàbùkù ànábì tiwa, ìdẹ̀dín kankan ṣe sí i. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Mò ń wo pé ó kéré lọ́jọ́ orí ìyẹn pásítọ̀ yẹn, pé ìwọ tó kéré lọ́jọ́ orí yìí, ìwọ tó kéré kó wá fọ́jú orí tí ò tó nǹkan, kó lọ́ fi máa fi àhámọ́ jóra. Ok, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílẹ̀ Yorùbá yìí, wọn mọ̀ wọn ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàlẹ̀ Yorùbá wọn mọ̀ wọn ara wọn. Wọ́n máa kọjá yìí. Aláìmọ̀ká ló ń challenge onímọ̀. Ìkọjá yìí ni, ìkọjá yìí ni. Gbogbo àwọn àfáà tí ń ṣe wọ́n wọn, ìkọjá yìí ni. Mùsùlùmí tó bá gbádùn, àáfàá torí ẹ̀ pé kò ní tako mi lórí wáàsí tí mo ṣe lẹ́nu ìjọ́ mẹ́ta yìí. Ó yẹ kẹ́ faramọ́ ní gbogbo àwọn tó rí wọn pé wọ́n ń pè mí tó ń ṣàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn tọpọ̀ ló ń dùn yín lè ń tako wa. Mùsùlùmí tó bá gbádùn àmọ́ kó dòdò là ń sọ. Ànábì Ìsá ní bá ọmọ Ísírẹ́lì wípé Ọlọ́run ọba tó dá mi tó dẹ̀yìn ní ẹ̀sìn.
Yeah, àwọn èèyàn kan ló ń pè é tó ń ṣàdúà. Tó bá jẹ́ láyé ìgbà kan náà ni, Èmi náà máa pẹ̀lú àwọn kan náà máa pẹ̀lú tó jẹ́ pé wọ́n máa pè tán máa ṣàdúrà pé, "Ah, ẹ káre láyé àfa wa náà kú mọ̀ láì jazakallahu khaira." Ẹ tún máa ṣàdúrà yìí pé ẹ jẹ́ ká ní wọ́n lára, ẹlẹ́bọ ni wọ́n, Ọlọ́run ti sọ pé ọ̀fẹ́ wọn. Àwọn aláìmọ̀kan yẹn náà, òun náà ṣe ni. Báwo la ṣe bára wa? Wọ́n ti get wa, àti ìgbọ́ nǹkan kan àti ìrí nǹkan kan. Yes, torí ẹ àwọn tó ń pè é tán sì ń tán yìn hélẹ̀ yà all right tàbí bẹ́ẹ̀ kọ́.
Ẹni tó bá ṣẹbọ sọ́lọ́run, tó bá pẹ̀lú mi lọ́lọ́run lẹ́yìn ọlọ́ba Allah, Ọlọ́run ti ṣàlìjánà léwọ́ ẹ̀, kò ní wà lìjánà. Tẹ́ ń sọ pé mi ń pinná ṣẹgbọ́. Wàá náà ibùdé sí rẹ̀ inú náà ni, inú náà ni ibùdé sí rẹ̀. Àyà kùnà nínú ìyáfà ní ìkáyé lè wò ó. Tọ́sọ pé ẹ gbọ́dọ̀ lọ́n ti sọ pé máa wọná, àyà nìyí o, tọ́lọ́ ti lọ́ máa wọná o. Àyà ni mò ń ká yìí o. Wàá náà inú náà ni ibùdé sí wọn. Wàá mẹ́ lọ́zọ̀ọ́lìmínà min ansar, kò ní sí alárànṣe kankan fáwọn alábòsí. Àyà tó tún wá tẹ̀lé 73, àfààní yìí káyé tún bá mi wo Suratul Maida àyà 73, ẹ bá mi wò kí lọ́lọ́run tún wí. Ó ní laqad kafara alladhina qalu inna Allaha thalithu thalatha. Kèfèrí ní gbogbo ẹni tó bá ti ń pe mẹ́ta lọ́kan. Gbogbo àwọn tí wọ́n bá ń pe mẹ́ta lọ́kan, tó ń pọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, àbí àwọn Kírísítẹ́nì kan ni wọ́n máa ń wí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti ń pe mẹ́ta lọ́kan, kèfèrí ni wọ́n. Àlùkùránì ló wí bẹ́ẹ̀. Tẹ́ ń béèrè pé ẹ ibo lọ́lọ́run ti pè wọ́n kèfèrí? Ẹ rí bẹ́ẹ̀ ṣe fi àìmọ̀kan yín hàn, ẹ wá jẹ́ káyé mọ̀ pé lódo aláìmọ̀kan ní àfààní yìí káyé. Ẹ dojú tira yín gan, ẹ yẹpẹrẹ wàhálà, ẹ yẹ ara yín gan. Àfààní yìí káyé, ẹ kò disgrace ara yín ni, ẹ kò wá dojú tira yín lórí social media. Kẹ́ ti fi àìmọ̀kan yín sábẹ́ aṣọ kẹrọ máa bá yí wá bọ̀ tà wá yọnu sọ̀rọ̀. Ṣé yín ló ń pè sọ̀rọ̀ ẹ̀sìn? Àìmọ̀ ẹ dojú tira yín o. Àfààní yìí káyé, wàláhì, ẹ dojú tira yín gan, ẹ dojú tira yín gan. Ẹ kò jẹ́ káyé mọ̀ pàlà àìmọ̀kan ni yín. Àìmọ̀kan yín tẹ fi ń ṣe fáàrí tẹ́lẹ̀ yẹn, tẹ máa ń dagbádá, tẹ máa ń kó sẹ́jú ẹ bá máa fi ṣe fáàrí lọ. Ṣé láwọn aláìmọ̀ kankan wà nílẹ̀ Yorùbá yẹn, wọn kì í bóra wọn láṣìírí, wọ́n tún máa tún àṣírí ara wọn. Bí wọ́n bá jẹ́ aláìmọ̀kan, á sì bóra ẹ̀ láṣìírí. Ó máa ṣe ní láàánú. Mùsùlùmí àtẹ̀yìn àáfà tẹ́ gbádùn tẹ́ ń fún bọ́tà yín lárí bá wí, ara wọn yẹn bá wí. Àti Ezekiel tó ń bú ànábì ìyẹn, tí ó bá ṣọ́ra á bá rẹ̀ níbi tí ò fẹ́. Tí ó bá yẹn pẹ́ yín Kírísítẹ́nì, ẹni bí èèyàn ní tẹ́nìkan bá ń bú ànábì, ẹ máa wòran ní àárín yín. Tẹ́nìkan bá ń bú ànábì nínú yín, ẹ máa wòran, ẹni sọ̀rọ̀. Táwọn bá wá sọ̀rọ̀ ẹ̀sìn tiwa, ẹ máa pariwo, ẹ fẹ́ dogun ẹ̀ sílẹ̀, ẹ fẹ́ dẹ́jẹ́ ẹ̀ sílẹ̀. Eléyìí tó ń bú ànábì, tó lànàbì rape obìnrin, ṣó lè proof ẹ̀ ní court? Ibi tó ti rí pé ànábì rape obìnrin náà kọ́lẹ̀, ó lànàbì jẹun òòṣà, ṣó rí kanú àkọọ́lẹ̀ kó jẹun òòṣà? Ẹlẹ́ẹ̀kẹta, ó lànàbì jalè, ṣó lè proof ẹ̀ jáde? Èwo làwa sọ sànàbì Ìsá? Èwo làwa sọ sí ànábì Ìsá tẹ̀yìn pè ní Jésù nínú wa? Ẹ̀yin nìkan náà ni mùsùlùmí ló bọ̀tà tó bu Jésù. Ẹ sọ̀rọ̀, ẹ wá ń pariwo àfáà lẹ́gbàá káàkiri. Ẹ̀yẹn ní òfò, Ọlọ́run lànà gbogbo yín ni. Ẹ kú sí di Christianity yín kẹlẹ́ wọná mú túbì gọ́ ìsìnkú, ẹ bínú kẹ kú. Ta ni ó máa wá rọ̀ fún yín? Ààrin yín bá wí bí kì í ṣe àwọn mùsùlùmí tí ó gbádùn, àwọn mùsùlùmí tí ó gbádùn ọlọ́pọlọ dúdú tí wọ́n gbarata fún yín tó ń defend yín. Gbogbo èèyàn àfà tẹ́rí tó wà náà àkọọ́lẹ̀ inú Alukurani tí mo kà jáde tẹ́ lè ka bọ́ta, ẹ wá gbọ́n tó lọ́n sọ ń pa yín. Ẹ lọ wo Suratul Baqara àyà 159. Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní innal ladhina yaktumuna ma anzalna minal bayyinat. Dájúdájú gbogbo àwọn tó bá ń fi nǹkan tá a sọ kalẹ̀ nínú àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo tá a ti ṣàlàyé tó yanjú tá a sọ kalẹ̀ nínú Alukurani, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ń pamọ́, tẹ́ ẹ lè sọ fáwọn èèyàn tó rẹ̀ fẹ́ ṣọ̀rẹ́ Kìrìsìtẹ́nì, ẹ fẹ́ ṣọ̀rẹ́ babaláwo, ẹ fẹ́ ṣọ̀rẹ́ àwọn Yorùbá Nation torí politics òṣèlú, ẹ fẹ́ ṣọ̀rẹ́ pásítọ̀. Ọlọ́run sì ní ẹ má mú ọlọ́rẹ́ múlẹ̀, ẹ má mú ọlọ́rẹ́ ayò, àwọn ni kí wọ́n máa bára wọn ṣọ̀rẹ́.
Àwọn Yorùbá Nation, wọ́n fẹ́ ṣe ọ̀rẹ́.
Kí Kírísítẹ́nì ṣọ̀rẹ́.
Wọ́n tiẹ̀ tún ta sáwà Yorùbá, wọ́n tún ta sí yín. Ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin ẹlẹ́bọ, ẹ tún fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation. It is well o. Àlọ́ ti get ọmọ Yorùbá ṣe wọn. Ẹ tí ì rí nǹkan kan, ó máa tó débi tí mò ń sọ ń sìn ẹ̀.
Kìrìsìtẹ́nì kó lógbóni ṣọ̀rẹ́ ológbóni, kí kérúbù ṣọ̀rẹ́ kérúbù, sẹ̀lẹ́kú bá sẹ̀lẹ́ ṣọ̀rẹ́, Séráfù ṣọ̀rẹ́ Séráfù, ìyá àjọ kó ṣọ̀rẹ́ ìyá àjọ. Gbogbo àwọn tó ń pera ní ìyá àjọ tọ́lá àwọn òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ èṣù ni wọ́n.
Ẹ gbọ́.
Àwọn Ọlọ́run rán wọn sí ẹ. Ẹ wo obìnrin tó kún jò ní, Ọlọ́run sọ pé kóun sọ báyìí, Olúwa ó rán mi sí ẹ, Olúwa ní kí n sọ pé ìbolùwà àtolúwa ti pàdé. Ẹ mọ̀ púpùrọ̀ ńlá nìyẹn.
Ìyẹn ọmọ ọlọ́mọ tó ṣaláìsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o. Àwọn èèyàn ẹni tó ń pè ní Babalẹ́gbà lélẹ́yìí o, táwọn èèyàn jáde tó sọ wípé kò lè rọrùn wọ̀, wọ́n gbọ́dọ̀ ṣàdúrà fún, gbọ́dọ̀ ṣe prayer fún. Bèbí yẹn ló tún refer sí again, òun ló tún refer sí o wípé bòlé. Oh my God, àti rí nǹkan kan, wọ́n ti get àwọn people yìí torí èmi ò sí lára àwọn tó ń get.
Olúwa sọ pé kóun ṣe sọ fún ẹ pé kí ìbolùwà àtolúwa ti pàdé. Olúwa ò ṣe sọ fún pé ó máa kún bàbá yìí. Olúwa ò ṣe sọ fún tóun bá mọ̀ kó máa kú ni gbogbo ìrìn àjò travelling tó ń lọ tó lọ ń gbà tọ́jú ẹ̀ á ti dúró ní Nàìjíríà pé òun kú máa kú tẹ́lẹ̀ ní kí lòun dààmú kiri fún. Ẹ máa tanra yín jẹ. Àwọn aláwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ẹni dọ̀tí yìí, ẹ̀yin pẹ̀lú ẹni òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin onídọ̀tí játijàti, ìyẹn ní bíi ẹ̀yin tẹ́ ń fìtọ̀ fọgbẹ́, ẹ̀yin àfáà fìtọ̀ fọgbẹ́. Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ń fọ̀rọ̀ èmi Ọlọ́run pamọ́, tẹ́ ju ẹ̀ fáwọn èèyàn tó dẹ̀ fẹ́ bá Kírísítẹ́nì ṣọ̀rẹ́, ẹ fẹ́ ṣọ̀rẹ́ pásítọ̀ wọlé húdà, gbogbo ọ̀nà mọ̀ ọ̀rọ̀ ìmọ̀nà tẹ́lẹ̀ fi tún àwọn èèyàn ṣe, tẹ́lẹ̀ fi tọ́mọ sọ́nà tí ń bẹ náà Kùránì, ẹ wá fi ń pamọ́. Ọlọ́ni gbogbo yín pátá min ba'di ma bayyanahu, lẹ́yìn ìgbà tá a ti ṣàlàyé rẹ̀ yékéyéké sínú àlùkùránì tó ti clear sínú ìwé ànábì àdìsí ànábì náà lè náà a ti ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn yékéyéké nínú àkọọ́lẹ̀ fil kitabi láti inú àlùkùránì. Ọlọ́run ní gbogbo yín pátá ó ti wà ní àkọọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ kábọ́ọ̀ta, ẹ wá ṣe kí ni ẹ kábọ́ọ̀ta fáyé, ẹ fi gbogbo ọ̀rọ̀ Ọlọ́run pamọ́ torí ìfẹ́ tó lè fẹ́ bá Kírísítẹ́nì ṣe, ẹ fẹ́ gbà pọ́ńpẹ́ǹtì torí ẹ̀yin àáfà tẹ́ ń ṣe jálàbí fún wọn, torí ẹ̀ ń fẹ́ ya àjọ àáfà oníjálàbí tí ń fẹ́ ya àjọ ń bẹ́nu yín gbogbo ẹ̀yin lórí ibú wọ̀nyí. Ọlọ́run gbogbo yín pátá tẹ́ ń fọ̀rọ̀ èmi Ọlọ́run pamọ́ tẹ́ ń ṣàlàyé fáyé. Ọlọ́run ní yal'anu ulaika yal'anuhumullah, Ọlọ́run lóun ti làánà gbogbo yín. Ọlọ́run ní làánà wọn, Ọlọ́run kó máa bá gbogbo yín. Ọlọ́run làánà gbogbo yín ni, làánà Ọlọ́run kó máa bá gbogbo yín. La'anakumullahu jami'an, la'natullahi alaykum. Ọlọ́run lóun ti làánà gbogbo yín, ti ṣẹ́bi lé yín. Làánà wọn Ọlọ́run kó máa bá yín. Ọlọ́run lóun làánà gbogbo yín. Wa yal'anuhumul la'inun, gbogbo tí mọ̀yàn làánà ní máa làánà yín. Gbogbo ẹ̀dá Ọlọ́run tó kù pátá ni ó máa làánà yín, ìyàn fáwọn yìí. Àdísù ànábì kan wá sọ pé man su'ila an ilmin, ẹnikẹ́ni tó bá béèrè nípa ìmọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, fákàtàmọ̀ ó wá fi pamọ́, kò fẹ́ sọ torí ó rò pé àwọn àtàwọn kìrìsìtẹ́nì jẹ́ wà, àwọn ò fẹ́ kí kìrìsìtẹ́nì bínú. Kí ló kàn yín? Ẹjọ́ bínú kó larí mọ́lẹ̀ kó forí sọ́gi. Ọlọ́run wo ànábì ní ìwọ tó bá béèrè ìmọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ó wá fi pamọ́. Alijamahu Allahu bilijamin min narin yawmal qiyamah, yawmal qiyamah. Ọlọ́run wà fi ìjánu iná lọ́lọ́run dè mọ́, Ọlọ́run ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìjánu iná lọ́lọ́run dè mọ́ lẹ́nu tó bá jáde kìámà. Gbogbo tó wà ń bí ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ lè ká fáyé mọ́, ẹ fi ń pamọ́. Àdìsù ànábì nù. Gbogbo tó wà ní Kùránì ẹ̀ ká fáyé. Káfá ni yíká yí bọ́ta kó ló ń challenge wa. Níbo lọ́lọ́run ti pè wọ́n kèfèrí? Ẹ̀ iṣẹ́ ló sọ pé máa wọná. Lẹ́dùrú ayé tó wà ní Kùránì. Ó máa ṣe. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ìkan náà bọ́ta làdáni mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ aláìmọ̀kan, òun náà fún bọ́ta. Wọ́n ń pẹ́ran tó kó tó níwò ìgbín ẹ̀yìn ojú ṣerú ẹ̀ ló yẹ kó máa dá sọ́rọ̀ ẹ̀sìn, òun náà ń bú mi. Ń ṣépè làdáni aláìmọ̀kan olódo dídí ni. Òun náà bọ́ta ń sọ̀rọ̀. Ìyá Alájà Kaula náà ti sọ̀rọ̀. Ṣé lẹ́gbàá mọ̀ kéwú tó Alájà Kaula ni? Lọ bá Alájà Kaula kó béèrè pé ta ló mọ̀ kéwú jù ní mi àti wọn, orí ẹ̀ ti gbálẹ̀. Ìyá Kaula ni ó lọ bí. Bá ìyá Kaula o, ẹ̀jẹ̀ ta ló mọ̀ kéwú jù ní ẹ̀yìn àti lẹ́gbàá dídín rẹ̀. Ìyá Kaula sọ̀rọ̀, wọ́n pọ́n mi lẹ́nu ọ̀rọ̀ wọn. Ẹ pé wọ́n mú àwọn púrúfù kan wá tí ò wọlé nínú ẹ̀sìn, ìyẹn Alájà Kaula. Mufti Manchester pè mí, wọ́n tẹ̀ send fídíò ìyá Kaula sí mi, wọ́n ní kí n wò, wọ́n ní ìyá dẹ̀ pọ́n mi lé o.
Èmi ò mọ̀ pé tí á di ìyá Kaola, wọ́n dẹ̀ gbé ìyàwó lé, ìyá dẹ̀ join wa, a dẹ̀ bá ìyá sọ̀rọ̀, a ṣàlàyé fún ìyá, ìyá dẹ̀ gbà sí wa lẹ́nu. Ṣó ti ọkọ ìyá Kaola, ọkọ alájà Kaola pè mí, wọ́n máa ń ṣe dáadáa fún wọn. Ọkọ alájà Kaola, ọkọ wọn tí wọ́n fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó pè mí. Wọ́n làwọn sọ fún alájà Kaola pé àfa lè gba right, táfà lè gba right, ó sọ right. Ẹ̀sìn kankan wà láti sọ́mọ̀ lẹ́yìn Islam, kí alájà Kaola máa sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n làwọn sọ fún alájà Kaola, àwọn dé ṣàlàyé fún wọn, wọ́n ló dé gbà sáwọn. Ọlọ́run ò ràn ẹnì kankan ní yín sí níṣẹ́.
Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ gangan, ó ti gba gbogbo time mi.
Gbogbo ẹ̀yin Ẹ̀ lè ń wá unity, ẹ̀ ń wá love, ẹ̀ ń pèpè sí ìfẹ́ àlàáfíà. Ibo lẹ ti fẹ́ nífẹ̀ẹ́ ara yín nígbà tẹ́sìn yín ò papọ̀? Unity ò lè sí láàrin yín nígbà tẹ́sìn yín ò papọ̀. Ẹ̀yin àáfàá unity, alábòsí, mùnáfìkì lẹ máa ń padà yẹ ẹ̀kọ́ di mùnáfìkì òjijì, mùnáfìkì gbogbo yín. Ẹ̀ ń wá unity, kí lẹ̀ ń wá kiri? Ẹ tí wàá rórí bútẹ̀ ń ṣe, tẹ̀jọ́ ń jónu ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, àbí tó ṣe wípé àwọn àti pásítọ̀ tó ń pèrè àwọn wòlíì, àwọn wòlíì èṣù yẹn, wọ́n jọ ń gbaṣẹ́ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Èyí iṣẹ́ tá àfa bá ṣe tí ò parí ẹ̀, pásítọ̀ ni ó bá parí ẹ̀. Èyí tí pásítọ̀ bá ṣe tẹ́mi ẹ̀ ò gbé mọ́, àfa ni ó bá yanjú ẹ̀. Wọ́n jọ ń gbaṣẹ́, wọ́n jọ ń ṣe iṣẹ́ pẹ̀lú kọ́sítọ́mà. Gbogbo ẹ̀yin kírísítẹ́nì tẹ́ ń gbarata, ẹ gbádùn ni, ọpọlọ ló ń dùn yín. Ara tẹ́ bá fẹ́ dá ẹ dá, ẹ lọ dára tó bá fẹ́ tó bá wùn yín. Mo sọ, mo dẹ̀ dúró lórí ẹ̀. Ẹ sí lójú ọ̀nà, kèfèrí ni yín, ẹni àánú ni yín. Tẹ́ bá kú sójú ọ̀nà tẹ́ wà, ẹ wọ̀ náà. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ànábì ló wí bẹ́ẹ̀. Ẹ larí mọ́gi, ẹ larí mọ́lẹ̀, ní tẹ́ bá fẹ́ dà ẹ dà. Ṣòtí Pásítọ̀ Ezekiel mú fún last one tí ó bá ṣọ́ra àfojúbalẹ̀ ẹjọ́ kó continue. Ṣètìgbọ́ gbogbo ẹ̀yin afátẹ́ gbádùn, ẹ̀yin mùsùlùmí tẹ́ gbádùn tó lè ti gbálẹ̀ tẹ́ ń gba arata fún wọn, nǹkan ṣe yín ni. Àwọn ṣe wá ń ṣùtá, wọ́n ń ká àwọn ọmọ tiwa lọ, inú yín ń dùn, ń gbarata, ẹ̀ ń dìfẹ́ǹdì wọn. Ìjọ tí ń bú ànábì tẹ́lẹ̀ ń pe ànábì lólè tó ń lọ ànábì rẹ́pù obìnrin, ṣe gbarata, ṣe bọ́ta kí sọ̀rọ̀? Ṣe báwọn àfa súnà ló bọ́ta? Ṣe bí ṣèkó àbúrò ẹ̀ mọ́ lọ tí ń jáde láti jọ́ yìí láti fún pásítọ̀ yìí lésì?
Àwọn Kírísítẹ̀nì ò tiẹ̀ wá Àwọn Kírísítẹ̀nì ò tiẹ̀ wá kó yín lọ́mọ lọ́sìn.
Ibo lẹ́wà ẹ gbarata fẹ́.
Ibi táwọn oníkálukú ó ń fọ́nká tó ń lọ lọ́nà oríṣiríṣi ló ń lọ ń sìn. Àwọn Kírísítẹ̀nì gan, àwọn èèyàn gan ń já lọ́dọ̀ Kírísítẹ̀nì, lọ́dọ̀ mùsùlùmí, àwọn èèyàn gan ń já. Yálà bóyá àwọn èèyàn lọ di free thinkers, àwọn ẹlòmíì gan tiẹ̀ ní nǹkan kan mọ́. Àwọn tẹ máa bá jà ń sìn gan pọ̀. Kírísítẹ̀nì kankan ni kẹ́ ẹ bá jà. Ẹ gbọ́ ni, ẹ gbọ́ tí n bá ń ṣe prayer ni. Àwọn kan tún wà tó tún jẹ́ pé wọ́n ń dá wọn táwàkálítù. Ah, oh my God, ibi tí mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn, omi ò lè tún play mọ́. Ibi tí mo fẹ́ lò gangan gangan, mi ò gbọ́ ibẹ̀ yẹn, mi ò gbọ́, mi ò gbọ́, but ó dàbí pé ó ti mi rò pé
Ẹ̀sìn tiwa ẹ gbarata fún ànábì tiwa, ẹ wá ń gbarata fún obìnrin ẹlẹ́bọ kan tó kú. Ẹ rí pé nǹkan ti ṣe ní òfo ní gbogbo yín pátá. Ẹ lọ túbà kẹtùnra yín wẹ̀ sínú Islam. Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha
Oh my God, mi ò get ibẹ̀ yẹn, mi ò get ibẹ̀ yẹn. Nǹkan tó sọ náà, ẹlòmíì máa tún sọ ń bìbà, ẹlòmíì máa tún sọ ń bìbà. Ẹ jẹ́ ká gbọ́ ibi tẹ́lòmíì máa ti tún sọ.
Jẹ pẹ̀lú bísímìlà, ẹnìkan sì bẹ̀rẹ̀ sí ní jẹ lórúkọ Jésù, a'udhu billah, kọ̀tọ́. Lẹ́yìn ìjà bó ti ṣe jẹ́. Lẹ́yìn náà, kí ló wá sọnù tó fi jẹ́ pé ẹjọ́ máa jẹun? Ìwọ tó ti gbà pé kẹjọ máa jẹun, ó lè jẹ kù fún ọgán kó tún jẹ. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni bí làákà ìṣèwé nù. Tó bá ti gbà wípé ìwọ àti káfìrí ẹjọ́ máa jẹun papọ̀, káfìrí náà lè jẹ́ kù fún ọ náà, ọ á máa jàjẹ kù káfìrí, a'udhu billah.
Praise the Lord. Praise Master Jesus. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ jọ ń wò wá nílé lóko lódò àti lẹ́yìn odi àti níbi gbogbo.
Pásítọ̀ Ezekiel tó ń wá leléyìí o.
Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ Kristi yóò máa mọ́lẹ̀ sínú ayé wa.
Wọ́n máa tó gbé eléyìí náà sí òun náà lọ òun náà wà fojú balẹ̀ ẹjọ́ bọ́n ṣe gbé Ta lọ́lọ́run.
Ẹ bá wa share fídíò yìí nítorí pé a fẹ́ kí àwọn èèyàn ó rí ìmọ́lẹ̀ Kristi.
Now, kí la fẹ́ lò nínú nǹkan tí wọ́n sọ yẹn? Wọ́n ní tó bá ní ọmọ ìyá tó jẹ́ ọmọ bàbá ẹ̀ tó jẹ́ ẹlẹ́sìn míì, tí wọ́n dẹ̀ jẹ́ mùsùlùmí, ẹ̀tọ́ ẹ̀ ò bá láti jẹun. Tó bá jẹun kù gan, tó bá jẹ́ gbọ́n mi, tí n bá jẹun kù fún ẹ wípé òkè, kódà gan tó bá lo aṣọ gan, ò lè wọ̀ ọ́, torí pé kí ni? Kò ń ṣe ẹlẹ́sìn ẹ̀, ààyè ò gbà ẹ́. Àná ti gẹ̀ẹ́tì wa. Àfi kọ́lọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣe kí ni, kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà làwọn jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ padà gbé Nàìjíríà náà ṣe pé. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí.
This soldier that has been fired, man.
See, this is Lance Corporal Charles Ekefre, 17 NA oblique 76 oblique 1660. This soldier that has been fired, this soldier has been fired by the military police order. The military police gave an order. This is a detainee that was in detention. Because we bogu the place, Lieutenant Lemu gave an order to the military police and the guards to fire. And they fired my classmate. They fired my regular. He is my classmate. He said it's Lieutenant Colonel J.S. Obo that gave him order to give to the soldiers to fire. They fired a soldier that is not armed. Soldier fire soldier for this country. Nigerians, make una see wetin we dey pass through for AD Provost Sokoto.
Inside life gbà òun ni
Make una see wetin we dey pass through under the command of Major General Mokut.
Nínú ayé yìí náà. Oríṣiríṣi ló Nàìjíríà.
Una see wetin we dey pass through.
Ẹ wo àwọn ọmọ ọlọ́mọ, àwọn young young guys.
Una see wetin we dey pass through. Una see wetin we dey pass through.
Àwọn tó ní leader of tomorrow. Ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn ń sọ, ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn ń sọ.
Kaza. I dey with you everywhere.
Nothing dey do this guy. If anything happen to this guy, courage, you're zero. Na my classmate o, na my classmate.
Courage too supposed to break, we supposed to break courage that.
Lieutenant Lemo, and you go bring that person wey give you that information out.
Yes, mama.
Look at what a lieutenant colonel can give order to. Gentlemen, you guys are seeing what I'm videoing, ba? Nigerian Army in AD Provost detention. This soldier has been detained unlawfully for over years now. No verdict. He's not guilty of any offense. Is it wrong for a soldier to smoke? They are not paying us well. They are not feeding us well. They are not taking care of our families. We are dying every day in the battlefield.
That is Nigeria for you. Eh? Àwọn tó wà lé ẹ̀ tọ́jú wọn, àwọn tó wà nínú igbó ẹ̀ tọ́jú wọn, ọmọ kékeré ẹ̀ tọ́jú, àgbàlagbà ẹ̀ tọ́jú. Ẹ dẹ̀ ní kílù yẹn dá? No. Ìjọba ní wọ́n lára, àwọn ẹlẹ́sìn ní wọ́n lára, pásítọ̀ ní wọ́n lára, àáfà àti kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì àtàáfà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká ẹ máa tẹ máa fi rí pé àwọn ẹlẹ́sìn mi máa ní àwọn kan lè ní ó yẹ jẹ́ mùsùlùmí lẹ́yìn sọ, ó yẹ jẹ́ àwọn mùsùlùmí, ṣé mùsùlùmí nìkan ni? Ẹ wá gbọ́ ti Christian. Two fighting.
Stop talking about pastor when your pastors are giving me joy. You see all this fight wey you dey fight me, na joy e dey give me, because when I look at wetin your pastors dey do, na you no understand wetin dem dey do. But me, I dey look. Anyway, you be dey in the spirit, me, I'm not in the spirit. How you wan take settle this fight between Pastor Sule and Abel Damina? Ah, this fight no be small o. In case you no know wetin cause fight, make I play am. Sule give Abel Damina gbasgbos. Na Abel Damina return back to sender. Na two pastors wey dey fight. You know say my own na to report anything wey I see
A ní báwo la ṣe bára wa ní bíbá yìí fẹ́? Báwo la ṣe bára wa? Báwo la ṣe bára wa? Wọ́n ti get every almost 80% wọ́n get.
That are selling the narrative that I downplay the supernatural, that I downplay
Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré lọ sí polówó ọjà. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa kú bójú ọjọ́ ṣe rí. Òun náà lélẹ́yìí. Èyí tí ẹ ti mọ̀, ara ń ro mí, ara ń san mí, ara ń dùn mí, báwo ni? Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ̀yìn ń ro mí, ẹ̀yìn ń dùn mí, òun ni eléyìí. Tó bá jálágbo ẹ̀ ni, òun leléyìí. Ọwọ́ mi ò fẹ́ máa nà dáadáa, mo ti ní àwọn symptoms nǹkan kan. Òun náà lélẹ̀. Ọ̀pá ẹ̀yìn alẹ́ gbogbo ẹ̀ tó jẹ́ wípé kò ń ṣe 100%, 250% ni. Ewé àti egbò òun ni ó wà fún, òun ló wà fún. Ikùn mi wá tóbi ni, ikùn mi tàbí oúnjẹ ò tètè máa ń digest ni, kí ló lè fà á? Gbogbo ẹ̀ pátápátá ló wà. Ẹni tí ò bá tiẹ̀ tó wá fẹ́ ṣe alágbo, òun lélẹ̀. Kó kan fomi tì í, kó fomi lò ó sọ̀hún ni. Báwo la ìfẹ́ sí? Oríṣi ọ̀tọ̀ bíi six ló wà níbí báyìí, seven plus that ẹ bí oríṣi bíi méje ló wà ní bíbáyìí.
Gbogbo ẹsẹ̀ wa ń kan mí ni, tí bá fọ, tí bá fẹsẹ̀ sílẹ̀ báyìí, ó kàn máa kan mí, ó máa kan mí wọnú egungun ni. Èmi kọ́ ni kẹ́ ẹ pè o, èmi kọ́ o. Dókítà ní kẹ́ ẹ pè báyìí nsìn. Ẹ̀yin ẹ pè wọ́n, ẹ jẹ́ kí n gbé nọ́mbà wọn síbẹ̀ so that tẹ́ bá pè wọ́n, tẹ́ bá ti bá wọn, ẹ máa bá wọn sọ. Ó máa láwọn questions táwọn náà máa béèrè lọ́wọ́ yín. Nọ́mbà wọn nìyẹn. Ẹ̀jẹ̀ ríru ni, ìfúnpá tó ga ni, ìdọ̀tí inú ẹ̀jẹ̀ ni, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Ikùn mi ẹ ó wá tóbi, ó ṣe bákan bákan, òun lélẹ̀, ó wà ńbẹ̀. Èwo ló tún kù ńbẹ̀ náà? Ìdọ̀tí inú ẹ̀jẹ̀, òun náà lélẹ̀, ó wà ńbẹ̀, tó jẹ́ wípé ewé àti egbò ní. Báwo lẹ fẹ́ sí? Ó bá tún fẹ́ mọ younger, ó dà pé mo ti fẹ́ máa bẹ́ àṣírí ẹwà yẹn, mo ti fẹ́ máa bẹ́ fún yín. Ó tún láwọn kan bẹ̀ náà tó jẹ́ pé tó bá ń lò báyìí, ìwọ náà lọ try, lọ wo fọ́tò mi, ẹ lọ wo program mi láti bóyá bí ọdún 2, 3, nǹkan kan wá sẹ́yìn, kó wá wo àwọn pictures mi ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní lo tablet. Ẹ bá mi fílẹ̀ nínú comment, báwo lẹ ṣe rí sí? Ẹ̀yin náà ẹ fílẹ̀ nínú comment section, báwo lẹ ṣe rí sí? Ọmọ ọdún mélòó lẹ máa fún mi? Bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ẹ lè fún mi ní bóyá bíi 75, 85, bóyá kẹsẹ́ pé mi àti bàbá Akíntóyè bóyá fẹ́ jọ wà ní the same ẹgbẹ́. Bọ̀ nísìnyí, báwo mo ṣe rí? Ṣé mo dùn tàbí mi ò dùn? Àṣírí ẹwà mi leléyìí. Àwọn kan wà mẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá ń lò báyìí, ṣàgbàdéwé pépépépépé ló máa máa jí, kíákíá ló máa máa gbéra, ló máa máa gbéra sọ. Báwo lẹ fẹ́ sí? Ó kún bí báyìí, ó kún bí wìtìwìtì ló kún ibi báyìí, but èmi kọ́ lẹ máa pè. Ìmíì wà ń bẹ̀ tí mi ò sọ, tó jẹ́ wípé o mọ̀ wípé òun go through ẹ̀. Bóyá àwọn ìyá wa tó wà nílé gan tó jẹ́ pé wọ́n ní challenges nípa ọ̀rọ̀ stroke tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ni tàbí wọ́n ti ní, wọ́n ẹ̀ṣẹ̀ tó fẹ́ máa, ẹ pè wọ́n, ẹ gbá wọn ní aago. Anywhere tẹ́ bá wà ní àgbáyé ni mo fẹ́ gbọ́. Mo anywhere tẹ́ bá wà láyé, tẹ́ bá wà lágbàáyé, ó máa dé ẹnu ọ̀nà yín. Kò yé yín sìn, but àwa ò ní kíní ẹ̀ láti lè sọ pé irú èmi sì mi lè sọ pé okay, ẹ pé nọ́mbà èmi mi fẹ́ tà fún yín náà, because àwọn lọ́mọ̀ nípa àwọn máa kọ́kọ́ béèrè àwọn nǹkan kan: oògùn wo lẹ ti lò, ìgbà wo ló ti, àwọn questions lóríṣiríṣi. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé ẹni tó mọ nǹkan tí wọ́n ń ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ojú ò kì í tinú alẹ́, ojú òní tiwa lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní àgọ́ ara wa sẹ̀ láti irun orí títí dé èékánná ẹsẹ̀ báyìí, pípé báyìí la mú wa, ìkọ̀kan ò ní fi wá sílẹ̀ sáyé lọ nínú ẹ̀. Any other thing, ẹ̀yìn ń ro mí ni, ìgbà tí n bá fẹ́ ṣe nǹkan oṣù, ńṣe ló ń ṣe gbùgbùgbùgbùgbù, ńṣe ló jẹ́ pé bí ọjọ́ 3 ni mi ò ní lè dìde ni. Gbogbo yẹn ó ti dohun ìgbàgbé. Ẹ̀gbẹ́ orí kan ló máa wá tí wá ń fọ́ mi, mo ti wá try. Ẹ ṣe mọ̀ pé àwọn kan sọ wípé torí páláròbọ̀ ni, àwọn aláròbọ̀ tó jẹ́ pé àwọn gba owó èèyàn kan, àwọn ò lè, ẹ lè ṣàlàyé fún wọn. Wọ́n kàn wá sọ pé oògùn ẹ̀yìn leléyìí o, oògùn alẹ́ leléyìí o. Tó bá jó oògùn alẹ́ náà lẹ fẹ́ láti ọ̀dọ̀ wọn, ó máa láwọn nǹkan kan tó máa béèrè lọ́wọ́ yín. Eléyìí yàtọ̀ sí wípé ó ń ta pàrágà lẹ́gbẹ̀ẹ́ títì, ó ń ta oògùn alẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì. No, because ó lè ní nǹkan tó fà á. Ó lè jẹ́ pé bóyá ẹ lo oògùn kan tó jẹ́ pé ó máa cause nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So many things ló lè fa gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But eléyìí sì, ewé àti egbò. But ẹ nígbà tí bá wọn sọ̀rọ̀, tẹ́ bá bá wọn sọ̀rọ̀ one on one, wọ́n máa béèrè gbogbo àwọn questions yẹn lọ́wọ́ yín. Wọ́n máa wá lè mọ the right thing tó yẹ kẹ́ ẹ lò. Or bóyá wọn ní okay, ẹ kọ́kọ́ lọ yẹ eléyìí wò náà, or nǹkan tẹ́ ń lò yẹn sílẹ̀, or you know, something like that. Ṣe ti ṣe x-ray, ṣe ti ṣe test, ṣe ti ṣe àwọn nǹkan kan? Nǹkan tèmi ṣe kó iléeṣẹ́ wọn jẹ nìyẹn wípé sàdánkátà fún yín, gbòòsà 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 lẹ́ẹ̀mẹ́ta fún yín pé àwọn eléyìí ọmọ nǹkan tó ń ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀rọ̀ wa dàyẹ́ tó ti dá kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sí orí ètò. God bless you. Ẹ jọ̀ọ́, ṣe ti bá wa share ètò yìí, ṣe ti bá wa pín, ṣe ti fi comment náà tiyín náà sílẹ̀, ẹ ti bá mi tẹ like lókè yẹn. Nǹkan kan ò ní ṣe wá o, àrùn onífẹ́lẹ́ wa kò ní fi ṣe bùgbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ wo àwọn two fight. Báwo la ṣe bára wa nínú gbogbo hílà yìí lò yìí torí ti Ọlọ́run? Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now let's go.
I make Light of the supernatural.
If the short man from Uyo was here, he would have doubted the miracles that happened. But thank God we have doctors from the medical center confirming. You cannot follow God with logic.
And the people selling those narratives are these people that are experts in arranging miracles.
Ew.
What did I say? They are experts in what? Arranging miracles. If you look at their crusades, all their crutches are brand new.
Lóòótọ́.
All their crutches, all the crutches are brand new.
That's true.
I wonder whether all the people who came to their crusade got sick last week, and all of them were on crutches last week.
Me sef dey wonder.
And not only that, their wheelchairs are brand new. All their wheelchairs are brand new. It's only a fool that will believe that those are miracles.
That's true.
Those are arranged miracles to wow gullible idiots and wow them and give them an impression of what is not. One more thing. All the people they heal, the people in that church don't know them. Meanwhile, the people that really need healing in the church are not healed. It is the ones
They are even in the
Bẹ́ẹ̀ ni, ọlọ́ máa ń rẹ̀ wọ́n láti bí Kánò, Ìlọrin, nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó máa fún wọn lówó ọ̀nà wọn.
that they don't know that get the healing and give the testimony and disappear. Who are you playing with? Who are you joking with?
Their members.
We've been around. We've been around.
Correct.
We've been around.
Correct.
I believe in miracles, and you don't have to fake it. Miracles are real. I have experienced the miracle power of God. I pray for the sick, they get healed. I cast out demons, they obey. Why will I need to arrange miracles when the real is there? But of course, anytime you see the inferior, know that somewhere close by, there is the original.
Ew.
We don't have to arrange crutches. We don't have to arrange wheelchairs. For what? Who are we impressing?
Kò yé mi.
Jesus is the same yesterday, today, and forever. He healed yesterday. He's healing today. He will always heal the sick because that is in his character. How God anointed Jesus Christ of Nazareth with the Holy Ghost and power, who went about doing good and healing all that were oppressed of the devil. But you see, when they arrange miracles, it's fake. That's not supernatural. That is fake. You just need to go on YouTube or go on social media, Google their crutches, and Google their wheelchairs. Look at it well. You don't need binoculars.
Bẹ́ẹ̀ni.
You don't need magnifying glasses. Just look at, they are all brand new. And they will pack it and carry it.
Bẹ́ẹ̀, you are right. Correct.
Wọ́n ṣe rà fún wọn ni.
Because it's not real.
Bẹ́ẹ̀ni. Ew.
I can respect your person, but not respect anything you preach.
Because it's fake.
In Africa, the minute I don't respect what you preach, you start to fight, even fight in a very uncivilized way.
That's what they They are followers under my page.
That is the same thing happening here, no? Àwọn ẹlòmíì tó bá sọ pé òkè wọ́n fẹ́ sọ̀rọ̀ sọ wá ní à ẹ ẹ ọ báwo ló ṣe ń sọ̀rọ̀ sẹ́sìn wa, kíní kan kíní kan. No, ẹ jẹ́ ká sọ lọ́nà tó dáa, lọ́nà tí ọpọlọ wa máa fi ṣe mú kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀sìn pẹ̀lú ọpọlọ, pẹ̀lú orí pípé, tẹ́ mọ̀ wípé no, lóòótọ́ lóòótọ́ àwọn ẹni bọ́ yàtọ̀ sáwọn ẹlòmíì tó jẹ́ pé àbòsí ni. Wọ́n mọ̀ pé wọ́n ní ẹ̀ wá ìtẹ̀sọ́ wá ìta ní sọ àwa yìí náà ti jì sí ní láyé ìgbà kan rí náà.
Papa Adeboye recently said he drank tea with God. And the short man from Uyo said, "What is the brand of the tea?" Very soon the short man from Uyo will ask us the fish that swallowed Jonah, is it Titus fish? What the short man from Uyo does not know is that spiritual matters are not naturally designed. He has turned the Bible to a textbook.
Now, ẹ jẹ́ kí a tún síwájú, ẹ jẹ́ ká tún síwájú.
You fight in uncivilized, unschooled, uncultured, unexposed
Oh my God, ebi ní àwọn eléyìí náà. Now, ẹ jẹ́ ká sáré lọ sí ibi báyìí.
Energy building material has only. Unexpectedly, China has developed electricity generating glass.
Àwọn China lélẹ́yìí o, àwọn ò ṣe ẹ̀sìn o, wọn ò ṣe nǹkan kan o.
Installing just three pieces at home means no more electricity bills.
Ẹ wá wò.
Yes, you heard right. This is not science fiction.
Tó bá yá, ọ̀ ní sanwó iná mọ́. Àwọn ò fi orúkọ ẹ̀sìn kankan ṣe. Ẹ lọ wo bí China bó ṣe ń ṣe ẹ̀sìn. Àwọn tiẹ̀ wá nígbàgbọ́ lórí òrìṣà wọn ni. Mo ní àwọn shops kan tí mo ti máa ń ṣe, ó fẹ́ ṣe ìkànnà, fẹ́ ṣe àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn yá. Wọ́n ní níwájú ìta tó jẹ́ pé òòṣà wọn wà ń bẹ̀ nínú àti wọlé tán ni, tí ò ń ṣe pé bóyá bíbò. Àwọn kan gan máa ń gbé ọtí ìwé táwa ń pè ní ọmọ pé bóyá bí táwọn àwọn tiwa tán máa ń gbé sí tó máa dọ̀tí tàbí nǹkan ká lè kó kinní fún wọn tán máa gbé síbẹ̀ tó máa ti rí pé òkè nǹkan táwọn eléyìí tán nígbàgbọ́ lé lórí nìyí, nǹkan táwọn ń ṣe leléyìí o, Nǹkan tí àwọn ṣe lélẹ̀, gbogbo èyí tán kó wa ní Áfíríkà, ṣá ti fi ṣe ìṣáná, ṣá ti fi ṣe toothpick, ṣá ti fi ṣe stove, ordinary stove gan, ká sọ wípé òkè o, ẹ̀sìn kan o, eléyìí ló tiẹ̀ tẹra mọ́ ní Áfíríkà o. Ah, ta ló fi eléyìí ṣe wá? One chance, àti wọ one chance, àti wọ one chance, àti wọ one.
It's another global leading black technology from China developed by world leading scientist Pan Jinggong, also known as cadmium telluride thin film solar cells. The video shows how just a small piece of this power generating glass can produce 260 to 270 kilowatt of electricity per year. Its photovoltaic conversion efficiency is as high as 30%, much stronger than current traditional solar panels, and it's transparent, indistinguishable from regular window glass. If 10% of current buildings were retrofitted with this power generating glass, it would be equivalent to building three Three Gorges dams. Plus, its lifespan is up to 30 years, essentially an environmental oil field on the wall. What's even more impressive is that China holds the complete intellectual property rights to this technology. This revolutionary new energy building material has only been developed by China, once again showcasing the powerful strength of Chinese technology.
Àwọn tí à ń pè ní ẹlẹ́bọ, àwọn ń ṣe nǹkan tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé Ọlọ́run burú sílẹ̀, because àwọn ń tún nǹkan Ọlọ́run ṣe, àwọn ń ṣe nǹkan oríṣiríṣi jáde láti fi tún nǹkan Ọlọ́run ṣe. Brush eléyìí tó kéré jù, ká má tí ì rí orúkọ mùsùlùmí, orúkọ kìrìtẹ́nì kankan wípé òkè, yàtọ̀ sí wípé, ah, oh my God, oh my God, yàtọ̀ sí pé ká lọ síwájú ẹ̀yìn. Ẹ jẹ́ kí n sáré gbélé yìí náà wá.
The devil, my Lord.
Àti wọ one chance.
This church is based in Nigeria, West Africa. So the pastor asked his church members to bring weapon to church, cutlass, knife, and all kinds of weapon, so they could practice on how to defeat the devil, my Lord. Watch this video, everyone. They are practicing how to fight Satan and defeat Satan. May God help us. This is happening in Nigeria, West Africa.
Ẹ máa rí wípé àwọn eléyìí àti pásítọ̀, àwọn gan ò gbádùn. Àní báwo la dé bíbá àti wọ one chance, ọmọ Yorùbá àti lu one chance, àti wọ one chance lọ́wọ́ ìjọba, lọ́wọ́ àwọn tán pera wọn lólórí ẹ̀sìn, lọ́wọ́ mùsùlùmí, christian àti oníṣẹ̀ṣe, gbogbo everybody láti wọ one chance, because most àwọn bàbá aláriwo yẹn gangan, àwọn ló wà nídìí àwọn people yẹn, àwọn ló fún wọn ní agbára, àwọn gangan ló pawọ́pọ̀ láti fi mú ògo ọmọ Yorùbá tán, láti fi gbà wọlẹ̀. Now, ẹ jẹ́ ká wá sáré eléyìí òun ni mo fẹ́ fi ṣe last last last, but ẹ jẹ́ ká kọ́kọ́ sáré gbọ́ nǹkan tí ìmáàmù yìí sọ náà. Ẹ níbi tí àwọn tó ń gbẹ́sìn wá fún yín, táwọn ò ti sọ̀rọ̀ àlùjọ́nà tàbí nǹkan kan, àwọn ń túlé ayé ṣe, àwọn ò tiẹ̀ fẹ́ kúrò nílé ayé. Wọ́n ní kẹ́yìn kẹ́ balẹ̀ ayé jẹ́, bìkọ́ bí ìgbà tẹ ẹ ń balẹ̀ ayé jẹ́, ẹyẹ máa balẹ̀ ayé jẹ́ lọ, ọ̀run yẹn ni kẹ́ máa lé. Àwọn dẹ̀ ń lé ilẹ̀ wa, but eléyìí èmi ò mọ ibi tó ti gbà mí mọ bí ó ti pàdé ẹ̀. Tí n bá ń gbọ́rọ̀ mọ́ àyè bá mi kàn ń wòye pé ọ̀fẹ́ ọ̀dọ́ náà, ọ̀fẹ́ ló fò ní nǹkan tó lóun gbà ní PhD ní Nàìjíríà, ó lè má lọ sí kíláàsì ẹ̀kan gan pápá tó bá mú débi ìbàyẹ̀ ohun àtọmọ tó wà ní secondary school, bóyá wọn máa jọ jókòó sí kíláàsì kan náà. Ẹ jẹ́ kí n gbé wá, ẹ jẹ́ àṣìṣọ lójú eégún.
Àwa mùsùlùmí nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùnkẹ́ á máa mọ̀ pé yóò ṣe òfò. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, tó o bá mọ̀ pé bí lo wà dúró, àwọn ọ̀bẹ tó bá jẹ́ òun yẹn ló fẹ́ lọ, bye bye, nobody is begging you. Ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hell with you àtòfò tó o fẹ́ ṣe. Dúró tó o bá fẹ́ dúró, kájọ máa gbádùn lọ òun kó o jìyà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ah, oh my God. No, ẹ wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Tó yẹ ká rí àwọn kírísítẹ́nì, pásítọ̀, gbogbo wọn tó máa bá wa máa lọ́gùn lórí ìjọba wípé no, ẹ ti fẹ́ pa àwọn èèyàn, ẹ ká ẹ wo nǹkan tó ń jà jù, ẹ wò bówó máa ṣe lọ onímọ̀wọ́ ìjọba ọ̀run òní wà lùjọ́ náà, ó máa wà lùjọ́ náà. Oh my God, ta ló ti lọ gan tó ti padà kan wá tiẹ̀ wá fún wa ní ẹ̀rí máa jẹ́ mi nìṣọ́ ọdún náà. Àwa Yorùbá, ọmọ Oòduà, Ọmọ ọkọ Oòduà, àwa ọgbà ìtẹ̀rọ̀, oníkàlùkù ló níbi ó ń lọ. Ọgbà ìtẹ̀rọ̀ náà pé títí wa, ibi táwọn ancestors tiwa wà nìyẹn. Ọgbà ìtẹ̀rọ̀, oníkàlùkù ló níbi tó ń lọ. But bó wá depend lórí ẹ̀sìn tó oníkàlùkù bá ṣe, ìgbàgbọ́ tó bá ní, understand? Ọgbà ìtẹ̀rọ̀, ibi tó máa ti lọ ní tó máa ti lọ sinmi. Tó bá ṣe dáadáa, ó máa lọ sinmi, wá lọ relax. But tó bá ṣe dáadáa, ẹ ò ní grace láti padà wá, láti lè wá tún àtúnṣe yẹn ló máa túnṣe yẹn, ló máa fi rágbàlagbà, ó máa fi rọ́mọ kékeré mi wá ní, "Ah, eléyìí wo ìlà tó ń kọ fún yẹn, òun ló gbé padà wá." Pé ó wá tún nǹkan kan ṣe ni. Ah, eléyìí bó ṣe ó dà, ó ń sọ̀rọ̀ bí ẹ̀ ni, ó ń ṣe kinní kan bí ìyá ìyá kinní kan kinní kan ní ìgbàgbọ́ tiwa. Ẹlẹ́sìn mi ò ní gbàgbọ́ lórí ìyẹn. That is ìṣẹ̀dá tí àwa nìyẹn, ibi tọ́lọ́run dá wa sí. Ẹ̀gbẹ́ tó bá tún wá lọ nígbàgbọ́ lórí nǹkan mi ò yà, ẹ mọ̀ pé ó ti di dandan. But àwa tá a jẹ́ kinní, bóyá ẹni tí ò bá ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá ń gbàlejò náà, tẹ́ ń gbọ́ Paradise, tó bá pe tí yín pọ̀ mọ́ Yorùbá, ibo lẹ́yìn lọ? Bíkọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ èmi gan mi ò mọ̀ wá ẹ̀ṣẹ̀ mọ́ ní ọgbà ìtẹ̀rọ̀ ló ń pe tiwa. Ẹ gbọ́ tàbí ẹ gbọ́, ẹ ti mọ̀ kan lé nínú ẹ kọ́lẹ̀ now.
Epo tó tà, wọ́n ní kí wọ́n san ₦1,000 lórí keg kékeré tí mi mú dání. Ẹ wo keg 5 litre kí tó lè repo. Ẹ wo yíwú Nàìjíríà wo la wà yìí gan? Àwọn people yìí kàn ń ba ayé jẹ́ káàkiri ni. Tó bá yẹ, wọ́n máa ní gọ́fìmẹ̀ntì ló bàlú jẹ́. Ẹ wo kọ́ tó ń ṣe fún wa náà, wọ́n ní 2,500 lórí 30 litre téèyàn bá fẹ́ repo. Ẹ wo àwọn nìyí, ẹ wá wò wọ́n.
And I'm pretty sure pé bọ́n ṣe bí ilé epo yẹn ṣe wà ń bẹ̀ yẹn, ẹni tó lẹ́sìn ló máa ní, ẹni tó ń béèrè owó yẹn náà, ẹni tó lẹ́sìn ni. Aláwọn àtijọba àti àní kán kó everybody kán kẹ́sìn ẹ̀sìn, anybody tó bá gbọ́, ẹ máa ṣe prayer nínú ilé yín, Nàìjíríà máa bẹ̀rẹ̀ sí ní dá. Nàìjíríà máa bẹ̀rẹ̀ sí ní dá, torí pé kí ni wọ́n tó bá máa jọ́ṣàká jọ́ṣàká, tó bá máa jọ́ṣoko jọ́ṣoko, ọ̀ṣáṣákálá ṣòkolo, ṣé mo sọ dáadáa? Òun gógó ni ò dá tí ò bọ́ sí ìyẹn, gógó ni ò jẹ́ kí ìlú yẹn kó rójú kó ráyè. Àwọn tó wà nínú ṣọ́ọ̀bù àìdá ó dẹ̀ ń gbowó. Àwọn kan wà, àwọn ilé epo kan wà, wọ́n lọ máa ra meat fún wọn. Àwọn kan wà, wọ́n máa fún wọn ní 200. Nílé ayé tó lọ́ba tó níjòyè, ìjọba ń dààmú aráàlú náà, ń dààmú aráàlú. Ah, pásítọ̀ ń dààmú wa, bàbá aláriwo ń dààmú, bàbá onímàámu náà. Kí ló dé? Kí ló dé? Ah, irú àṣìṣe wo ló bá Áfíríkà lápapọ̀ báyìí? Torí Ọlọ́run, ẹ wá ní kán má tún wá kó àwọn Áfíríkà, kán má tún wá kó wa lẹ́rú padà again. Ah, ẹ má pẹ̀kẹ́ tó wá kó wa lẹ́rú, ẹ wá bombard wa lẹ́rú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, torí hàn bombard gan tó yàtọ̀ sẹ́rú ni. Everybody yàtọ̀ sẹ́rú ni.
Ṣé ó yẹ ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? Ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀? Kò yé wa nínú ìlú yìí o, àmọ́ ibi tá à ń lọ o.
Oh my God, kí ni mo ṣe yẹn náà? Ẹ má bínú.
Repo 1,000 lórí 10 litres kí tó lè repo. Ilé epo tó tà ní Ìdíròkò ní Kòròdú. Ẹ wo, ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? 1,000, 2,500 lórí two and a half keg. Ẹ wo, èmi náà mo gbé keg náà yìí wá, wọ́n ní máa san 1,000 lórí keg. Ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ayi nonsense wo lélẹ̀? Ẹ wọ́n máa ń ba ìlú jẹ́ mọ́gọ́ mọ́ mọ́ ẹ mọ́ bá.
Àwọn èèyàn kan dẹ̀ ní mind, wọ́n ti ń bọ̀ wálé. Àwọn èèyàn kan ní mind, àwọn tẹ̀ máa wọ pé ṣe bá wọn ríra bọ̀. Tẹnu bá kò tán bá lè pariwo, tẹnu bá kò tán bá táwọn irú bọ̀bọ́ yìí, kó má jẹ́ òun nìkan, kó jẹ́ èèyàn bíi 20, 50, ó máa àwọn náà máa rò pé ẹ má jẹ́ kán wá ti ilé epo tó bá dọjọ́ kejì ọmọ bọ̀, gbogbo wa máa débẹ̀. Wo jẹ́ kí fún wọn ní 1,000, ẹ yẹ ti pọ̀, ẹ tà nǹkan tẹ fẹ́ tà fún mi. Ibi tán ti ń gba meat pie, oní meat pie wà ń bẹ̀, ẹ ra meat pie, máa ń kọ̀ rà fún àwọn staff. How many meat pie ló fẹ́ rà léde? Wọ́n ti wá di bí àwọn hospital nìyẹn. Tẹ́ bá lọ sí àwọn hospital kan, mi ò kí ń forúkọ bù wọ́n láṣìírí, kí wọ́n jẹ́ gbogbo aṣọ lọ ń sá sóòrùn tàbí àwọn ṣe máa ń sọ. Tó bá fẹ́ àwọn gloves tó bá máa rà tó fẹ́ fi fa ẹ̀jẹ̀, wàá ẹ máa queue báyìí ni tó bá fẹ́ gbẹ̀jẹ̀ lára yín. Tó bá queue báyìí, òun bá jẹ́yàn 50 ni, gloves ẹyọ kan tó fi sọ́wọ́ yẹn ló máa fi gbẹ̀jẹ̀. Ẹ̀dẹ̀ máa lọ ra gloves lórí counter. At the end of the day, wọ́n máa kó padà síbẹ̀, wọ́n máa gbowó sápò ara wọn nílùú tó lọ́ba tó níjòyè, because níbẹ̀ yẹn náà a lè sọ̀rọ̀. Hospital Nàìjíríà mo rí rí, oh my God, wọn nurse àti doctor báyìí, ó dàbí Ọlọ́run, ó dàbí igbákejì Ọlọ́run gangan ni, kò tiẹ̀ ṣe igbákejì Ọlọ́run lọ́run lọ.
Tó bá rí bí àwọn patient bọ́n yìí máa tó máa ṣe, "Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣe kinní kan." Oh my God, Ọlọ́run bá wa tún ṣe. Ọlọ́run wọn tètè dé o, Ọlọ́run bá wa tún ṣe. Ọlọ́run lè tún ọ̀rọ̀ yìí Áfíríkà ṣe ṣá. Tó jẹ́ pé nílùú òyìnbó, ìwọ gbọ́ngàn láti máa pọ́n patient ẹ lé, torí pé kí ni? Kó má bàa kọ lẹ́tà, kó má bàa report ẹ. Wàá máa wo iṣẹ́ ẹ, wàá máa wo pin ẹ, wàá máa wo wípé o ò fẹ́ lose iṣẹ́ ẹ. In short, àwọn èlò tó bá dá wọn most ibi iṣẹ́, wọn máa kọ́ síbẹ̀ nípa ẹ̀jẹ̀, torí Ọlọ́run, ẹ má bú àwọn staff wa o, ẹ má bú àwọn staff, because wọ́n mọ̀ pé àwọn èèyàn gan ò gbádùn bọ́. Àmọ́ ẹ̀tọ́ wọn ò jẹ́ ká mọ̀ ẹ̀tọ́ wa, wọn ò jẹ́ ká mọ̀ ibo ní láẹ́, ibo ní kíní ẹ̀ dé ní Nàìjíríà. Mo wà ní báǹkì lọ́jọ́ kan, ní báǹkì ní o, ìwọ customer tó yẹ kó jẹ́ wípé àwọn staff tó wà ń bẹ̀ tó yẹ kó respect ẹ, kán pọ́n ẹ lé, "Can I help you? What do you like? What do you want? What do you ṣe kíní kan kíní kan? Can I ṣe kíní kan?" No, ń ṣe ẹni tó wà níwájú counter báyìí, bó ṣe ń ṣe lélẹ̀, ìyẹn ẹni tó wà lórí owó ẹ̀, bó ṣe ń gbọ̀n lélẹ̀, tíyẹn náà jókòó tó ṣe bí ìgbà tó jẹ́ pé mo wí pé, "Oh my God, oh my God, oh my God." Mo tó bá rí wípé ìwọ òun ṣara Nàìjíríà, ah, nǹkan tó máa fún ẹ, mọ́ ẹ máa treat ẹ máa yàtọ̀. You are going to be in top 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 ló máa ní wọ́n máa wà. Wọ́n máa fún ẹ, wọ́n máa pọ́n ẹ lé, wọ́n máa pe manager fún ẹ. Tó ti yé yín sìn, kó tiẹ̀ má kó má lówó pẹ̀lú wọn gan. Tó bá ti rí ẹ, wọ́n ti rí ìmúra, wọ́n ti rí wọ́n bọ̀. Àwọn tó jẹ́ pà ń bẹ lọ́hùn yẹn, wọ́n máa ṣe wọ́n báyìí ní, tó máa dà wọ́n ríboríbo báyìí ní, tó máa lórí owó wọn ni o. Torí pé kí ni? Wọn ò jẹ́ kó ní kálukú mọ ẹ̀tọ́ ẹ̀, wọn ò jẹ́ kó ní kálukú mọ right ẹ̀. Kò yé yín sìn wípé òkè tó bá débi by right ẹni, tó bá ṣe kinní kan, right ẹni. Àwọn tó wọn bá wá ṣe fún àwọn eléyìí lọ́ máa discipline wọn ṣọ́ wà ní nà. Àwọn tán ní ọ̀n lọ́lọ́run, ọ̀n lẹ́sìn, ọ̀n ní gbogbo ẹ̀. Aláwọn náà tún lé ayé Ọlọ́run ṣe. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹlẹ́sìn, ẹ̀yin kàn ń ba ilé ayé Ọlọ́run jẹ́, ẹ̀ ń ba orúkọ Ọlọ́run jẹ́, ẹ̀ ń dójú ti Ọlọ́run kiri àgbáyé ni.
Sọ Jacobs ẹ ti wọ́n tàyí mẹ́sẹ̀sì wo nìyẹn? Bẹ́ẹ̀ ló ṣe máa gbọ́ 1,000 2,500. Àwọn fúnra wọn lè jà fún ara wọn. Kí ló dé tẹ̀lé dákẹ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀? Kí ló dé tẹ́lẹ̀ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀. Irú nonsense wo lélẹ́yìí? Àwọn ilé epo tó tà ní Nàìjíríà, 1,000 mo máa sọ kí tó yẹ po, wọ́n máa ti pọ̀ fún mi ní 605.
You can imagine.
Ẹ jẹ́ bá a sọ sí.
So 1,000 kó tó repo.
Ṣé wọ́n ní wa ni?
Kéèyàn 500 wá wá síbẹ̀ lójúmọ́ kan, kọ́kọ́ gba 1,000 lọ́fẹ̀ẹ́ lófò.
Lórí kẹ́ẹ̀kì tó gbá fẹ́ ra po. Ayé ló máa bàjẹ́ ni. Irú nonsense jagunjagun òdèdè. Ẹ wo, ẹ máa sọ 1,000 lórí kẹ́ẹ̀kì 10 litres kí tó lè yẹ po.
Àti wọ one chance. Àti wọ one chance fún everybody.
Mọ́tà máa yẹ po 12 times. Irú nonsense wo lélẹ̀?
Ọmọ Yorùbá ti wọ one chance. Àti wọ one chance, one chance. Ó ṣe ní láàánú. Mi ò fẹ́ kó gùn bọ̀ tó ti gùn gbọ́n already. Ẹ jẹ́ kí n sáré gbé eléyìí wá. Ẹ̀yin tí ẹ bá fẹ́ get in touch pẹ̀lú doctor lórí S2 Herbal Mixture, nọ́mbà wọn òun ló wà ní òkè yìí. Gbogbo nǹkan pátápátá tẹ bá fẹ́ béèrè, ẹ pè nọ́mbà yẹn, WhatsApp nọ́mbà ni. Àwọn fúnra wọn, àwọn náà máa gbé aago, àwọn ni ẹ máa bá sọ̀rọ̀ direct tí ẹ máa jọ sọ̀rọ̀ one on one. Now the last one.
Rárá, ọ̀hún, rárá, kó wá bọ́lẹ̀ nulẹ̀. Ọ̀yá, wá bọ́lẹ̀ bí, wá bọ́lẹ̀ bí, nítorí ti dún bí. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá. Bó ṣe bọ́lẹ̀ bí. Ee, bó ṣe bọ́lẹ̀ bí, ọ̀yá bọ́lẹ̀ bí báyìí. Padà.
Ẹ máa rí wípé màá fẹ́ kẹ́ jẹ́ ká listen, ká máa gbọ́ èdè tó ń sọ yẹn, lẹ́ máa fi mọ̀ wípé kò ń ṣe ìlú ẹlẹ́bọ o, kò ń ṣe ìlú. Ẹ máa ti rí pé ìlú yẹn, mi ò kàn fẹ́ sọ ni. Ẹni tó bá lè guess, ẹ lè guess oríṣiríṣi ìlú tó bá wù yín síbẹ̀. Èmi kọ́, ẹ má lè mi mú sọ bọ́. Ẹ máa mọ̀ wípé ìlú bí tó ti ṣẹlẹ̀ yìí, ìlú tó lẹ́sìn ni. Ìyẹn lè máa mọ̀ wípé ẹ̀sìn tó ń preach fún àwọn èèyàn kò ràn wọ́n létí mọ́, kò wọnú etí àwọn èèyàn mọ́. Nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ̀sìn gan worse tẹ̀ fáwọn èèyàn gan ni. Mo gbé kan wá lọ́jọ́ wo mi báyìí, odidi Quran ló wà lórí, ó ń kà á fún wọn ní police station ni. Mélòó mélòó la fẹ́ sọ nínú ẹ̀? Mélòó mélòó la fẹ́ kà? Nǹkan tó yẹ kó mójútó hàn mójútó. A ní àwọn ọ̀tá Ọlọ́run, àwọn tó pera wọn ní ìmáàmù, pásítọ̀, ìjọba, àwọn baba aláriwo, gbogbo wọn, àwọn gangan ní ọ̀tá Ọlọ́run. Àwọn gangan ló ń ba Ọlọ́run, ba orí ilẹ̀ Ọlọ́run, àwọn náà ń bàjẹ́.
Wọ́n ń ba orí ilẹ̀ Ọlọ́run.
Ó yá, bọ̀bọ̀. Ẹ bó ní bí ìsàfọ́.
Ta ló wá fọ́ bí? Ókè, ọkàn fọ́ ní òbọ́lẹ̀. Ó yá, mọ̀ bọ́nulé, ó yá fọ́.
Ó yẹ kí ẹ tẹ̀lé o.
Rárá, kò nídìí. Ó yá, mọ̀ bọ́ bí báyìí. Mọ̀ bọ́ bí, mọ̀ bọ́ bí, mọ̀ bọ́ bí. Ó yá, bọ́lẹ̀ bí báyìí báyìí.
Ẹgbẹ́ kó sọ nǹkan kan lọ ọlọ́ọ̀kan, ó ní àfa ẹ máa bọ̀ tàbí àfẹ́ ìdíje nínú ọ̀rọ̀ náà sọ bẹ́ẹ̀ ò bọ̀ fún bàbá mi ta bẹ́ẹ̀ tí bàbá mi ta náà fún ẹ̀sìn ọ̀lẹ́ bàbá mi tó ṣàlàyé ra ìyá rẹ̀ tó
Ẹ ok, níbo ló ti gbé TV? Ẹ máa lọ gbé TV, máa lọ bẹ̀.
Ẹ̀sìn òun rán gbogbo àwọn ọmọ mi tó àwọn ọmọ kan jẹun tó lọ sí tó rí nǹkan kankan ṣe. Ó jẹ́ kó gbogbo nǹkan wò bí àwọn ọmọ yahoo nǹkan kan ni. Ẹlòmíì jẹ́ kò fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn bọ̀ torí pé òkè ó ti lọ látàárọ̀, ó lọ lu pọ́npọ́n bóyá 1,000 gan
Ibi ló ti gbé TV kan. So ibi tó ti yọ ní àbí? Àwọn nọ́ọ̀tì tán fi nílẹ̀ dá. Òun ló nílé.
Ó mẹ́.
So ibi tó ti yọ ẹlẹ́kejì náà.
Ọjà tó yọ tàwọn.
Ẹ́
Ẹja gbọ́rọ̀ náà. Kí ló tó fi yọlé? Ó ṣe kí ni?
Torí àpò tó mú dání sọ̀rọ̀, àpò yòó nígbà àbí?
Sọ̀rọ̀ sókè wẹ̀rẹ̀.
So àpò tó gbé dání òfin nígbà àbí?
Ọ̀nà ìpákò tó gbé dání ò ní gbà á.
Ibo ló ti rápò yẹn?
Ibi náà ló ti mú un. Máa sọ̀rọ̀ sókè àṣẹ kí máa bọ̀ sọ̀rọ̀.
Ó yá, bolo gbàjáde, bolo gbàjáde bàtọ́ kó tí. Ó yá, mọ̀ sọ. Wá wá, padà, padà, padà wá. Àwọn TV tó yọ yẹn, gbé àwọn TV yẹn dání, òun yẹn, àwọn TV yẹn káwò.
Báwo wípé kí ló lè fà á, báwo ni nǹkan yìí ṣe jẹ́, kí ló lè ṣẹlẹ̀ sí? Kódà gan pàápàá gan ẹ̀sìn kan sọ bẹ́ẹ̀ gan. Tẹ bá kà nǹkan, ẹ máa wò irú nǹkan tó tẹ bá yẹn, kí ló fẹ́ fi ṣe, báwo ni background ẹ̀, kí ló sún débẹ̀ bọ̀. Gbogbo yẹn kò ní bó jẹ́ ọlọ́pàá gan ló bá bó ṣe wà yẹn gan, ó lè ní gan ti kọ́kọ́ pa gan kó tó di pọ́n máa béèrè question lọ́wọ́ ẹ̀. Ẹ wá ní èyí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ló ní PhD lọ́wọ́.
Mélòó ni TV yẹn? Ẹ́ méjì. Mélòó?
Mélòó ló gbé?
Ó yá, yọ.
Mélòó ló kó? Ó sì
Ó yá, gbé kalẹ̀.
Ẹ mélòó? Kí ló wá dé tó ní méjì?
Ó yá, gbé kalẹ̀. Ó yá, ó yá.
Ó yá, kólẹ̀ kólẹ̀ kólẹ̀.
Ó yá, máa sọ ibi tó gbà jáde. Ah, Abdulateef. Òtítọ́, ó yẹ kó bẹ̀rù sweat, sweat gan kò dáa fa. Ẹ wọ́n fún information ní sẹ́. Ó ti tó ìṣó báyìí.
Náà mo kí ẹ, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ipa kú bójú ọjọ́ ṣe rí. One chance àti wọ one chance. Báwo la fẹ́ kúrò ní ọ̀nà tá máa gbà mọ́ ẹ pé àwọn èèyàn kọ̀ọ̀kan náà wọ́n ti kúrò ńbẹ̀. Ó gbé ìta gbé wá lọ́jọ́ títí òní. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ojú wo kankan lẹ fi wò? Àwọn wo ló kó bá ìran wa? Ẹ bá mi fi sínú comment section. Ṣé tiẹ̀ ṣé tàbí bóyá ṣé tẹ̀ mọ̀ wẹ́, èrò tèmi nìyẹn náà ṣá, èrò tẹ̀yìn ọ̀tọ̀, torí èmi ka mo kó gbogbo wọn papọ̀ ni. Mo ní ìjọba ló ìjọba kó bá wa, àwọn pásítọ̀ kó bá wa, òyìnbó kó bá òyìnbó gan díẹ̀ ni. Ṣáwa nìkan lòyìnbó kan fẹ́ kó lẹ́rú ni? Ẹ mọ level tí àwọn Indian tán wà ń sìn. In the next 50 years, ẹ mọ plan àwọn Indian? Máa gbé fídíò yẹn wá. Ṣe bí Bìtìkóyìn náà kó àwọn náà lẹ́rú? Ṣáwa nìkan lọ́wọ́ kọ́ fẹ́ kó lẹ́rú ni? No, but àwọn tó jẹ́ pé tí mo kà sílẹ̀ yẹn, àwọn gógógógó ló lórí àwọn tó ń kó wa lẹ́rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fi yàtọ̀ nígbà tó ń sọ wípé ẹ̀ dúdú ń ta dúdú? Nísìnyí, ṣé dúdú ò ta dúdú? Ṣé dúdú kọ́ ló ń ta dúdú? Ṣáwọn olórí kọ́ ló ń ta wá ń sìn? Ṣáwọn tó ń pera wọn lólórí ẹlẹ́sìn kọ́ ló ń ta wá ń sìn ni? Ẹ́ ìyá ọlẹ́, ìyá ìjọ ń gba ọmọ ìlú, bàbá ìjọ, pásítọ̀, ó lè ríbi sá sí, no, ó lè ríbi láti escape. Tẹ́lẹ̀ yìí ò bá gbà ẹ, tí babaláriwo ò bá gbà ẹni tó bá lọ ni o. Tí babaláriwo ò bá gbà ẹ, ìyá aláriwo á gbà ẹ. Tí aláriwo ò bá gbà ẹ, ìyá pásítọ̀ á gbà ẹ. Tí ìyá pásítọ̀ ò bá gbà ẹ, ìyá ìmáàmù ìkan lòun wà lóun mẹ́ta lọ́kan, bàbá kan náà wà yẹn náà ṣì kí ní gbogbo àwọn èèyàn ló jáàbù ńbẹ, ẹ̀mí ń gbé wọn, ó lóun mùsùlùmí. Ah, ṣọ̀tá lọ́tà láṣẹ àti wọ́n wọ́n ṣàǹtì o, àti wọ́n wọ́n ṣàǹtì, ẹgbàá wa o.
Mo kí wa pé akóbójú ọjọ́ ṣeré lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ ṣé ọ̀dọ̀ títí náà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ charity wa. Àrọ́mọdọ́mọ yín kò ní gbégbá bára. Ẹ̀yin ni màmá bá, èmi náà lè màmá rí. Mi ò ní ṣìwé, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Gbogbo èyí tí n bá sọ lẹ́yìn tó bá kú díẹ̀ káàtó, ẹ ṣe àforíjì fún mi. Ọmọdé òkì mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Bó ṣe yé mi mọ̀, òun náà lèmi náà ṣe gbé kalẹ̀ yẹn. Mo mọ̀ pé kò sí ni mi ò lè perfect, but mi ò bá èèyàn kankan wí. Òjò ní mímí ò bá èèyàn kan ṣe ọ̀tá. Ẹni jírí òun lè dín pa. Ẹni tó bá jọ títí ẹ̀ pẹ́pẹ́tẹ́pẹ́tẹ̀ lọ̀rọ̀ tó máa ń wà nílẹ̀, ó máa ta bá mi, ó máa ta bá everybody náà. Bọ̀ á kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ṣe ẹ̀sìn tiyín pẹ̀lú làákàyè, ẹ̀ ń ṣe pẹ̀lú ìfẹ́ràn ọmọlàkejì. Gbogbo ẹ̀sìn tó bá wùn ká ṣe, ẹ jẹ́ ká fìfẹ́. Ìfẹ́ gangan òun ló jẹ́ priority, òun ìjọ́mọ̀ ènìyàn òun ló kọ́kọ́ jẹ́. Bọ̀ gbogbo àwọn yẹn náà, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Bọ̀ àwọn èèyàn ti ń lajú, ojú àwọn èèyàn ti ń là, làákàyè àwọn èèyàn ti ń ṣe kí ni, ó ti ń ṣí. Ṣẹ́rí nínú àwọn ọmọ táwa ń bí àtàwọn ọmọ táwọn yẹn náà tún máa bí ọ aláwa náà máa tó dàbí, because òyìnbó náà ní lọ́wọ́, òyìnbó àtẹ́pọ̀, òyìnbó ní lọ́wọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwà láfíríkà, ó ti ṣẹlẹ̀ sí wọn, bọ̀ àwọn padà náà ń borí díẹ̀díẹ̀. Bí tiwa náà máa ṣe jẹ́ nìyẹn. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, à ní sí pẹ̀lú òkú ẹ̀. God bless you, one love. Ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. God bless you, one love. Bye for now.
Òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. La fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ ànípa rere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Tá à ń fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́, táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló já mọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé fún ìrànwọ́ àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.